Ẹ káàbọ̀ sórí ìkànnì wa, ẹ̀yin olólùfẹ́ wa. Ṣé dáadáa la bá yín? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé tá ò bá ti rí, àwa kì í sọ ikírun. Tá a bá dẹ̀ máa sọ lórí náà, a máa ti ṣèwádìí lóní kúlẹ̀kúlẹ̀ kó tó di pa àmọ́ sórí ìkànnì ìfún yín láti gbọ́ àti láti wò ó. Arákùnrin kan rèé, èyí tó mọ̀ sí Ìjọba Làǹdẹ̀. Ẹ wò ó, mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run yìí, mẹ́wàá ń ṣẹlẹ̀. Ọkùnrin yìí ó tú pẹ́ẹ́pẹ́ ọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin òun àtìyàwó rẹ̀. Ó tú pẹ́ẹ́pẹ́ ọ̀rọ̀. Arákùnrin sọ pé ọmọ ti ń fẹjọ́ ìyàwó òun sùn òun látijọ́ ìpé ó máa ń ṣe ṣìnà, ó ń ṣe kíní kan, nípò òun gbàgbọ́ ọ̀ǹtí tóun tó ṣẹ̀rí evidence láti sọ̀rọ̀ síta. Arákùnrin yìí tú pẹ́ẹ́pẹ́ tẹ́ pé tẹ́yìn gan bá gbọ́ gan-an, lẹ́yìn gan máa ṣe pé mẹ́wàá ń ṣẹlẹ̀ náà, ayé àwọn èèyàn ń faradà nǹkan. Ẹ wo fídíò wọn alẹ́ tá a máa play fún gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ti mọ̀ lórí ìkànnì wa. Tó bá yẹ pé ìgbà àkọ́kọ́ rèé tó ń darapọ̀ mọ́ kọ́ni, bá a subscribe, kó like, kó comment, kó share, wàá lè máa jẹ́ wàǹfààní content nígbàkúgbà lóòrèkóòrè tá a bá fi léta, wàá lè máa fi ṣe ọgbọ́n ìmọ̀ àti òye. Gẹ́gẹ́ mi sọ pé fídíò wọn alẹ́ tá a máa play fún, ẹ wo fídíò ọ̀hún náà rè ó yẹ iná ẹ̀jẹ̀ gbádùn ẹ̀.
Ṣé a lè mọ̀ yín?
Orúkọ mi ni Ganiyu Kẹ́hìndé Mọ̀rúfù, tí àwọn èèyàn mọ̀ sí Ìjọba Làǹdẹ̀.
Awuyewuye ọ̀rọ̀ kan ń lọ lọ́wọ́ ní social media nípa ẹ̀yin àti ìyàwó yín. Ǹjẹ́ ẹ lè tan ìmọ́lẹ̀ sí i kó má bàa sí wọ́n ní wọ́n pé ṣé ìyàwó yín ṣì wà nílé yín tàbí ẹ ò jọ sí mọ́?
Ẹ mọ̀ nǹkan tí ó ń pa mí lẹ́kún tó dẹ̀ ń dùn mí gan. Mo ti ní pé ọ̀rọ̀ yìí mi ní sọ síta. Kò dẹ̀ ṣe pé torí nǹkan mi, torí pé ó ti bímọ fún mi. Ṣùgbọ́n n tó fẹ́ jẹ́ kí n padà sọ ọ̀rọ̀ yìí, mo rí i pé kí n sọ náà ní solution fún mi, torí pé kí n má bàa kú. Torí pé mo ti rí i pé ọ̀rọ̀ yìí ó ti ń kọjá bí mo ṣe lérò. Èmi àti ọ̀rọ̀ àjọsí mọ́. Ó kò ní ilé mi ní January 2, 2025. Nígbà tí gbogbo àwọn èèyàn tí wọ́n ń dunnú, tí wọ́n ń ṣe happy new year, táyìn báńgá ọdún tuntun, ẹkún lèmi fi sọdún tuntun. Mo wá wò pé mi ì fẹ́ sọ torí ọmọ. Di December, November, December ọdún tó lọ yìí, mo sì believe pé ìyàwó mi ni the best in the world. Tó dẹ̀ jẹ́ wípé ọ̀rọ̀ tí mò ń sọ yìí, tí n bá ti kú òun bíbá, mo tún sì máa wọlé lọ sunkún. Ní ọjọ́ lémi ọmọ mi, my friend ẹ̀ wá bẹ̀, kí ló wá sí? Tán jọ ń jó, tó dẹ̀ tún fi ọwọ́ gbá ìyàwó mi nídìí ní ọjọ́ kẹjọ tó bímọ. Àti gbogbo àwọn ìrìn tí ó rìn. Ṣé rí gbogbo nǹkan tí mo bá sọ ń bì, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé mo ní àwọn ẹ̀rí tó dájú kí n tó lè sọ ni. Sà, ní industry tí a wà yìí, àwọn tí mo máa ń dọ̀bálẹ̀ fún, tí mo máa ń ṣe bàbá fún, mi mọ̀ kéèyàn máa ní taste láyé yìí, tí mo máa ń ṣe bàbá fún, tí mo máa ń ṣe ẹ̀gbọ́n fún ní industry, mi kà rárá, mi exaggeration, mo sì máa kà 21. Sẹ́rí tí n bá bẹ̀rẹ̀ sí ní dárúkọ wọn, mo lè má délé tí fídíò ìbá jáde tá fi máa pa ọ̀tá mi dànù, torí àwọn tó tún lágbára wà ń bẹ̀. Bọ̀ mi ráwọn yẹn bá wí o, tí ò bá ń ṣe ẹni tó fojú mi rí rádaràda. Wàláì tàláì súnmọ́ bí láìláì sí la wa. Sẹ́rẹ́ tí mo pè ní ìyàwó mi, òun mo trust ẹ̀ ní ayé dí ọ̀run, débi wípé ní December ọdún tó lọ yìí, tán bá sọ pé ẹnìkan, ọkùnrin kan gun orí ìyàwó mi, tí ẹ bá ṣe pé mo rí fídíò, wàláì mo lè mọ mi radiator. Ibi tí mo ti bẹ̀rù obìnrin jù, tí mo ti mọ̀ pé paramọ́lẹ̀ lobìnrin, mo fi Ọlọ́run bẹ̀ ẹ́.
Ẹni àwọn méjì kan hàn gbọ́dọ̀ máa ṣèyàn nílé ayé yìí o. Ọlọ́run nìkan ló lè yọ̀yàn. Tí ìyá èèyàn tó bíyàn àbí ìyàwó èèyàn tó bá jòun ló wá ń di ọ̀rọ̀ èèyàn, Ọlọ́run nìkan ló lè kó yàn lọ. Mo jìn sí ọ̀fìn ìfẹ́, odò ìfẹ́ dẹ̀ gbé mi lọ, ó dẹ̀ fìyà jẹ mí. Sẹ́rí ẹni tí mo pè ní best lady in the world, wàláì tàlà ajá bẹ́tà ẹ̀. Àtẹni tí ò domi tó mi ní industry, àtẹni tó jù mí lọ. Kò ń ṣe pé mi màá má fẹ́ dárúkọ wọn o, torí àwọn tí mo ní evidence ó wà. Eléyìí tó dùn mí jù, àwọn tó tún jẹ́ pé àwọn náà tún ń bá a ṣe, àwọn náà tún ń bá ìyàwó mi nìkan pọ̀, àwọn náà tún ń pè mí jù. Ní tí mo fi decide láti sọ̀rọ̀ ní pé Lande mọ́ sọ̀rọ̀ o, ó mà kó bímọ fún ẹ, á dẹ̀ ń lékún sí mi. Ẹ gbà mí níyàwó yín sọ̀rọ̀, kí ló dé tẹ́ tún fẹ́ pa mí? Mo rí wípé sẹ́yìn pé téèyàn bá ti ń sáré pé kóun má tẹ̀, tó bá ti lè tẹ̀, eré kó má kú ló kù tó máa máa sá, eré tó má kí n má kú mò ń sábà yìí. Mo rí wípé nǹkan tí mo lè ṣe tó lè save life mi lélẹ̀, because mi ì fẹ́ justice for Lande. Gbogbo wa ní fojú sunkún mi. Bàbá, ojoojúmọ́ nínú mi ń bàjẹ́. Láti 2 years ago, wàláì, inú mi ò fi ọ̀sẹ̀ kan dùn látàárọ̀ dalẹ́ rí, inú ìnira mo wà. Nígbà tó ṣẹ̀ṣẹ̀ lọ ní January 2 yìí, wàláì, ìgbà yẹn mo ṣẹ̀ṣẹ̀ rí i pé àlàáfíà ṣẹ̀ṣẹ̀ dé bá ìgbésí ayé mi.
Ṣé ẹ ò wá rí fìrìfìrì nǹkan kan tí ọ̀rọ̀ yìí fi dé ibi tó dé dúró yìí?
Sẹ́rí ní tí wọ́n fi máa ń sọ pé obìnrin burú nìyẹn, paramọ́lẹ̀ lobìnrin mi. Mi sọ pé gbogbo obìnrin o, torí pé ọwọ́ ilé tẹ̀mí bọ́ sí òun ló jẹ́ kó rí bẹ́ẹ̀ lójú mi. Bàbá, ní àtijọ́ tí mo ti fẹ́ ìyàwó mi, mi ò rí traces bọ́kẹ́ lè mọ̀ pé obìnrin burú. For good going to 4 years now tí mo ti fẹ́, mi ò mọ̀ pé ìyàwó mi mu igbó. Ìyàwó mi mu igbó jẹ mọ́ lọ. Kódà wọ́n mu ẹ̀hún kí náà máa ń pè báǹkì, ìyàwó mi máa mú mi dẹ̀ mọ̀. Àwọn ọ̀rẹ́ àtúwà máa bí pé, "Ah, kí ló dé tó ń ṣe nǹkan báyìí tó jẹ́ kí ọkọ ẹ̀ mọ̀?" Àní à ṣé wọ́n mọ̀ pé tí n bá fi lè mọ̀, èmi ò ní trust òun mọ́. À mi ní free òun, mi ní gbóhùn láàyè kóun máa jáde bí mo ṣe gbà òun láàyè yẹn. Òótọ́ dẹ̀ ni, kò síbi tíyàwó mi lè fẹ́ lòun lọ, òun lọ nìyẹn, because mi ò ro kan pé bóyá ó lè ṣe rí gbà tí mo gbọ́ gbogbo ohun tó ṣe, tí ì bá ṣe pé mo rí evidence, wàláì, mi nígbà. Kò dẹ̀ ṣe pé mo ṣàìdé evidence, àwọn tí wọ́n jẹ́ kí n rí evidence yẹn náà mọ̀ pé tán bá sọ fún mi, mi nígbà mo tún máa cover ẹ̀ ni. Inú mi ń dúró náà pé ẹ̀yin náà rí n tó ṣẹlẹ̀ sí mi ní some 2 years ago. Ìgbà yẹn ló ti yẹ kí Ọlọ́run lọ́lọ́run ti fẹ́ kó mi yọ, táwọn Gistlover, gbogbo àwọn mọ̀mọ́ ẹ́sàbọ̀dù yẹn, tọ́lọ́run rán wọn sí mi láti yọ mí. Àwọn tí wọ́n mọ ẹni tẹ́mi gbé sílé ju èmi lọ, àwọn náà fún àwọn yẹn ní information náà fún wọn ní ọwọ́, táwọn yẹn dẹ̀ fi pè mí ṣàkíyèsí bọ́ mo ti yóò fẹ́. Kò dẹ̀ sí pé mo yóò fẹ́ sẹ́yìn máa fẹ́yàn sílé náà kò ní love ẹ̀ ni. Mo love ẹ̀ true true, mo dẹ̀ trust ẹ̀. So gbogbo nǹkan tí wọ́n ń sọ ń gbà yẹn tí èmi ṣẹ̀ṣẹ̀ máa ń sìn, táwọn èèyàn ti mọ̀ ń bí 2 years ago yẹn, èmi believe pé wọ́n fẹ́ fi balẹ̀ dalé mi rú ni. Kò ń ṣe pé bóyá mo cover wàláhì mọ̀ pé ó ń ṣe gbogbo nǹkan yẹn. Kódà di December yẹn mọ̀, àfìgbà tí mo rí evidence. Sá mo ní picture ibi tí ìyàwó mi àti ọkùnrin Tán ti wà ní hó, mo ní dání. Mo ń sọ fún yín, gbogbo ohun tí mò ń sọ yìí, eléyìí tí mi bá sọ torí pé mi lè evidence ni, eléyìí tí n bá sọ fún yín bíbà, ẹ mọ̀ pé mo ní evidence. Ẹni tó o gbàyàwó mi, kò dẹ̀ tún threaten mi kó fẹ́ pa mí. Kí ni mo ṣe?
Ṣé ẹ ò ṣètọ́jú ẹ̀ dáadáa ni, àbí ẹ ò lè kíbọn tó?
Ẹ ṣe gan sa. Ṣe rí question tẹ̀ bí mi yẹn, mo máa ń bira mi, mo dẹ̀ tún máa òun gan lèmi gan tẹ̀ ń try láti find out pé bóyá ó níbi tí mo ti ṣẹ̀. Ẹ mọ̀, èèyàn sáà máa rìn kó rí máa mì, inú mi dẹ̀ máa dùn tí n bá tẹ̀lé mọ ẹ̀ṣẹ̀ kan tí mo ṣẹ̀ tí mo fi deserve gbogbo ilé sí. Really hurt me. Bóyá mi ì tọ́jú ẹ̀ tó ni sà. Gbogbo àwọn ibi tó ti ń lọ ń ṣe nonsense, èmi mo tó máa bá book Uber, èmi mo máa sanwó Uber. Wàláì tàláì. Tó bá jẹ́ nípa pé bóyá n tó máa ń mú obìnrin ṣe ìranù, pé bóyá mi ò lè sún mọ́ tàbí mi ò lè ṣe dáadáa pẹ̀lú ẹ̀ ní, wàláì tàláì súnmọ́ bí láìláṣíláwà, kò yẹ kí n sọ̀rọ̀ bọ̀. Tó bá dẹ̀ jẹ́rọ́ ni mo pa, kó defend ẹ̀ pé rọ́ ni mo pa. Tí n bá gba obìnrin mú, tí n bá gbà mú, mo máa ń lo 2 hours lórí obìnrin. Nígbà míì tó bá yá, èmi màá mọ bí mi ò ṣe ṣe ìyìn ní padà wá rárá rárá. So gbogbo kinní yẹn gan ló máa ń pa mí lẹ́kún, ló máa ń fọ́ mi lórí pé, ah, kí ló ṣẹlẹ̀ gangan? Wọ́n àbí mo n tí mo kàn rí ni pé mo rí i pé wọ́n rán sínú ayé mi pé àyàn ti pé lọ, ìwọ ni àyàn láti lọ bá ti ọmọkùnrin jẹ́. Ó dẹ̀ parí iṣẹ́, ó dẹ̀ lọ. Sá nígbà tọmọ ẹ̀ máa kúrò ní ilé mi, she left me with ₦7,000. Ẹ jọ, ṣé mo lè jẹ́rú ọmọkùnrin báyẹn kó dẹ̀ fẹ́ mi báyẹn? Nígbà tí ọmọ ẹ̀ tó máa bá mi, ó ní mọ́tò tó bá lọ́wọ́ mi, gbogbo mọ́tò tó bá lọ́wọ́ mi ni mo ta. Ní ìgbà tí ìṣòro dé, gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, wọ́n dẹ̀ ṣàlàyé kó máa ṣẹlẹ̀ sí mi, but mi listen. That's why wèrè lè jíṣẹ́ fún yẹn o, torí pé ẹni tó jíṣẹ́ fún mi, bá a ṣe mọ́ra, kò jẹ́ kí n nígbàgbọ́ nú ẹ̀, láì mọ̀ pé gbogbo ohun tó ṣẹlẹ̀ ó máa ṣẹlẹ̀ sí mi. Àìsà, níjọ́ tí ìyàwó mi yìí, tí mo pè ń ìyàwó mi yìí, tó bí ọmọ fún mi, tí a fẹ́ gbé ọmọ kúrò ní hospital, òru ni mo gbé lọ sí hospital pẹ̀lú mọ́tò mi Lexus 350. Mo gbé dé hospital, mo dẹ̀ park, kó dẹ̀ tó di 10 ó ti bímọ. Ẹbí èyí 12 àbí 1 àti múra fẹ́ máa lọlé. A dẹ̀ sọ̀kalẹ̀ kí n gbé e sínú mọ́tò àtọmọ ká máa lọlé. Tá a máa dénú mọ́tò báyìí, jàǹkáríwọ̀ ti kúnnu gbogbo mọ́tò pátápátá. Ó dàbí mọ́tò tán ti park fún bíi 10 years ago. Kí lélẹ̀? Àwa gbọ́n gbogbo inú mọ́tò yẹn kù. Wọn ò jẹ́ kí mọ́tò yẹn kọ́ ni mo fi gbóhùn àtọmọ lọlé o. Mọ́tò àǹtí ẹ̀ mi tí bá ń parọ́, àwọn náà máa rí fídíò là á nídìí láti fi gbé ọmọ yẹn àti yẹ lọlé. Àwa fomi wọn nu mọ́tò yẹn, wọ́n ṣàdúrà. Sà, bí mo ṣe ń jáde ní hospital tí mò ń gbé mọ́tò yẹn lọlé, mi tí ì rìn 20 minutes, mo fi mọ́tò yẹn l'accident. Ó wà bẹ́ẹ̀, gbogbo tí mò ń sọ, tí n bá fi kúrọ́, mi gbé mọ́tò yẹn délé. Ibi tí mọ́tò yẹn ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nìyẹn. Òun àti màmá ẹ̀ wọ́n mú mi lọ síbi kan. Nígbà tá a débẹ̀, ní tí wọ́n sọ fún mi, mo ní mo ti gbọ́, pa máa padà wá. Ìgbà tá a dẹ̀ ń lọ, mo sọ fún wọn pé èmi ò gbogbo ohun tá à ń sọ yẹn ò ń ṣe tèmi o, èmi ò lẹ́mìí gbogbo eléyìí o. Belt mọ́tò dẹ̀ já, belt ni mo ló já o, belt mọ́tò Lexus 350. Kí ẹ understand, kó parọ́ gbogbo ohun tí mò ń sọ yìí.
Màmá ẹ̀ wà ń bẹ̀, àjọsùn ojú ọ̀nà mọ́jú ni ní Mùsùlùmí lásùn. Bẹ́ẹ̀ tí mọ́tò tó já yẹn sà, mo ná going to 700,000 lórí mọ́tò yẹn. A lò 4 days, mo change bẹ́ẹ̀tì, kò sí tí mo change tán. Mo ná almost 700,000. Bàràbàrà yẹn ni mo fi ta mọ́tò yẹn, tó jẹ́ pé tí n bá jáde, mo á wò pé àbí mọ́tò yìí ti gbó ni. Mo ta mọ́tò yẹn, mo rà míì, mo ra Ford Jeep tó jẹ́ pé tí n bá park mọ́tò yẹn báyìí, kò sí bí ó ṣe ní win white, torí mi like mọ́tò white. Sá mọ́tò tí mo ṣẹ̀ṣẹ̀ rà, mọ́tò tí mo ṣẹ̀ṣẹ̀ rà, tí n bá gbé mọ́tò yẹn, tí n bá gbé jáde, tí n bá gbé mọ́tò tí mo ṣẹ̀ṣẹ̀ rà ní ọjọ́ tí mo ra mọ́tò yẹn, tí mo lọ gbé mọ́tò tí ò sí tòsí, mi ò gbé mọ́tò yẹn délé sà. Ẹni tí dealer mi, dealer kan yẹn náà dẹ̀ ni ní tí mò ń sọ yìí, ó díjà lẹ̀ láàrin mi àti dealer mi, tó jẹ́ pé mo fọlọ́pàá gbé mọ́tò yẹn wá ń disgrace mi kiri. Tí n bá mọ́tò tí mo ṣẹ̀ṣẹ̀ rà, tí n bá gbé lọ báyìí, ó lè ṣàìdé yarí sí, ó lè jẹ́ radiator ló máa ṣàìdé overheat, mo lè ná 200,000. Àìsàn ní kí n tó fẹ́ ọmọ tá à ń sọ̀rọ̀ ní Facebook mi lásán, I'm making more than 2 million in a month, 2 million, 3 million. YouTube mi, I'm making like 3 million a month. Mi sọ advert ambassador tí mo ń gbà for no reason. Facebook ló kọ́ ẹ sáà mọ̀, mi ò ṣe tó máa ń ṣe content ìsọkúsọ àbí nǹkan. For no reason, Facebook ló kọ́kọ́ demonetize mi. YouTube náà bẹ̀rẹ̀ tiwọn. Gbogbo ibi tí mo ti ń rówó, gbogbo ẹ̀ kọ́kọ́ di, ó gbọ́kọ́ block. N tó dùn mí jù, wọ́n máa ń sọ wípé ẹni tí ó rí àkùkọ àgbébọ̀ adìyẹ lọ́jà tó kówó lé lórí, ẹjọ́ ṣé tó lówó olówó ẹ tó ó bá pọmọ rẹ̀ sún olówó ẹ̀ só máa ta bọ́. Mi ò believe nù yẹn tẹ́lẹ̀ pé single mummy, pé single woman, kí náà máa ń pè ẹni tó ti bímọ rí, pé wọ́n ṣe fẹ́ bọ́. Mi ì believe náà, bọ́ she put me wrong ló jẹ́ kí n lòwe yẹn. Ó ti bímọ méjì síbí kan rí. Eléyìí tán sọ pé ọmọ márùn-ún, mẹ́jọ, irọ́ ni. Ó ti bímọ méjì síbí kan rí. Èmi dẹ́ believe pé bẹ́ẹ̀ mi ṣe máa ń gbọ́, ọmọ bíbí kò ń sàrùn. Nítorí jẹ́ accept tí mo fẹ́ nìyẹn. Mo dẹ̀ gbá àwọn ọmọ ẹ̀ bí ọmọ tèmi, because mo believe pé tó o bá ti lè nífẹ̀ẹ́ ìyá èèyàn, o gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ọmọ tó bí náà. Àwọn ọmọ ẹ̀, ọ̀dọ̀ mi náà ń gbé, èmi mo rán wọn lọ school. Kò ń sáwọn ọmọ ẹnìkan ló ń gbọ́dọ̀ mi, àbúrò ẹ̀ mẹ́ta ló ń gbọ́dọ̀ mi, torí mo gbà á as problem ẹ ìyàwó mi, problem tèmi náà ni, we solve it together. Torí pé bí mo ṣe ní pé wọ́n ń gbọ́dọ̀ mi, kò ń ṣe pé bóyá àjọ ń sunú ilé kan náà. Mo gbà sí wọn sí tòsí àdúgbò mi, mò ń gbé ọ̀dọ̀ mi, mo dẹ̀ gba two bedroom fún àwọn náà pẹ̀lú ìyá ẹ̀, pẹ̀lú mummy ẹ̀. Ntọ́rọ̀ mummy ẹ̀ fi dùn mí jù nìyẹn.
Kí ló fa nǹkan tí ó fi lọ gangan?
Sẹ́ẹ̀rì, ibẹ̀ yẹn gangan ni mo fẹ́ tàmọ́lẹ́sìn, torí oríṣiríṣi nǹkan ló ń sọ fáwọn èèyàn. Tí mo tún fi wá accept pé kí n sọ ọ̀rọ̀ yìí gangan nìyẹn. Gbogbo àwọn tó mọ̀ nípa ní kí àmì ṣe ló ń bàjẹ́, ń bà wọ́n jẹ́ fún mi. Oríṣiríṣi irọ́ ló ń pa fún wọn. Kódà ó sọ débi pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí mi ní 2 years ago yẹn, ó ń sọ fún wọn pé kò ṣẹlẹ̀, pé irọ́ ni, pé ṣe ni àjọ plan. Opportunity lélẹ̀ fún láti sọ bá a ṣe plan yẹn. Plan tí mo plan, tí mo ta àwọn ọmọ, gbogbo mọ́tò tí mo ní, gbogbo ohun tó ọmọ ìbá ní ọ̀dọ̀ mi pátápátá, nǹkan kan tó kù tí mi ti tà òun ní ilé mi.
Ọlọ́run ló dẹ̀ yọ mí. Mo ti gbé for sale lé tán nígbà kan, mi ì rí buyer sí ni, kódà ń bá títà. Gbogbo nǹkan tó bá ní ọ̀dọ̀ mi ní tó kù tí mi títà nìyẹn. À ń dájọ́ kan, 100,000 ní àjọ yẹn lóṣù, òun ló fi ṣe admin. Àjọ tí à ń sọ yìí, èmi náà mo máa ń bá dá o. 100,000 lóṣù, èmi náà ni mo máa ń bá dá àjọ yẹn. Ó wá ní ọ̀rẹ́ ẹ̀ kan tó jẹ́ mọ́níjà mi. Ọ̀rẹ́ ẹ̀ yẹn, à ń pè yẹn ní Marigold, mo máa dárúkọ ẹ̀. So ìyẹn náà wà nínú àjọ yẹn. Ìyẹn dẹ̀ jẹ́ ẹnìkan tó jẹ́ pé ìgbà míì ó lè kó 2 million fún mi dání pé kí n bóun kó dání, ó lè kó 3 million pé kí n bóun kó dání. So ìgbà míì tó bá kó fún mi dání, mo lè ná, tó jẹ́ pé ìgbà tó bá wù tó fẹ́ lò ni mo ṣẹ̀ṣẹ̀ máa dá owó yẹn padà fún. So èmi mo wá fẹ́ gba àjọ yẹn ní November. So bóyá change wá pọ̀ lọ́wọ́ ìyẹn, ìyẹn ò wá rí àjọ yẹn dá. Ó wá ní ìyẹn lára mi, wá sọ fún pé, ọ̀rẹ́ ẹ̀ ni gẹ́ẹ̀ yìí nà wáyé tó ń ní lára ẹni tó jẹ́ wípé ó máa ń kówó sí mi lọ́wọ́, ṣé torí 200,000 ni màá wá máa fi ní lára? Ìgbà tọ́lọ́run tẹ̀ ṣe jẹ́ wípé èmi ni mo fẹ́ gba àjọ, filẹ̀ kó máa lọ, anytime tó bá rí ó máa san. Gẹ́yìn dẹ́ pè mí, ó dẹ̀ bẹ̀ mí pé kò sówó lọ́wọ́ òun, pé kí n jọ, ó dùn gan pé èmi mo fẹ́ gbàjọ, kó má wò pé kí n má wò pé torí pé àjọ wà lòun ò sì dájọ yẹn. Mo dẹ̀ ní kó sì wá láìgbà tó bá ti rí kó fún mi. Ẹni tó wá fẹ́ gba àjọ yẹn last, òun wá fẹ́ gbà, bóyá ọmọ yẹn ò tí wàá dájọ yẹn bọ time tó yẹ kí ó máa ní ẹni tí ò bá tí ì dájọ lára, time yẹn ò tí ì pè. Ó wá ní ọmọ yẹn lára. Ọmọ yẹn wá pè mí pé, à ìjọba, kí ló ṣẹlẹ̀? Tó bá tiẹ̀ jẹ́ wípé òun àti Dára ń jà, bó ló ṣe máa máa lọ rubbish nínú group, whereas deadline àjọ ò tí ì parí. Ìgbà yẹn mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé àṣejà gan wà ní àárín wọn. Ara rádaràdà tí wọ́n ń ṣe kiri, àṣọ náà ló ń fa ìjà láàárín wọn. Ṣe rí bí ìyàwó mi ṣe gbọ́ pé wọ́n ń pè mí báyìí, ó kàn bínú jáde nínú yàrá ni. Kí ló rí burúkú gan? Kí ni gbogbo ẹ̀ gan? Ó kàn bẹ̀rẹ̀ sí ní jára ní gbogbo ìwà yẹn. Ó dẹ̀ ti ń wù sí mi láti bíi 6 months ago, débi pé ó máa wùwà. Ó ti kún lé mi láti 6 months ago. Body ẹ̀ lásán ló wà lé mi, gbogbo ẹ̀ ti lọ. So ó máa máa wùwà bíi kó hurt mi, tó máa máa hurt mi. Mo wá di dìdìrìn fún, torí wípé kò sẹ́ni tì mọ́. Mo dẹ̀ rí bíi àrídùnnú mi nígbà yẹn tí mo wò pé, ah, ọmọ yóò gbọ́dọ̀ fi mí lẹ̀, kó má lè regret pé irú marriage wo ló ń marriage. I do all my best to make her happy. Ìgbà mi ò lè náà fẹ́ lọ beach, everybody inú àwọn ọ̀rẹ́ mi ló mọ̀. ATM mi ò sí lọ́wọ́ mi rí, owó ẹ̀ ló máa ń wà. Tó bá náà fẹ́ yọ 20,000, ó lè yọ 100,000. Àwọn ọ̀rẹ́ lè testify sí tí mo sọ. ATM mi, mi ń lo ATM, òun ló máa ń lo ATM mi. So that's all that thing. Gbogbo ohun tó ń fọ́ mi lórí nìyẹn pé kí ni mo fi ṣe ọmọ yìí gangan gangan tí mo fi deserve gbogbo nǹkan báyìí. Ṣe rí ibi tó yẹ kí n ti notice ni pé láti bíi 6 months ní body ẹ̀ lásán ló wà nílé mi, ẹ̀mí ẹ̀ ti kó lọ́dọ̀ mi, because tẹ bá rí bó ṣe ń treat mi nínú ilé, I swear, ẹ máa wò pé, ah, how can a woman be treating man like this? But me no option, because I don't want her to go. I see her as my last hope. Ní tí mi fẹ́ kó ṣẹlẹ̀ ló padà wá ṣẹlẹ̀. So àjọ yẹn, torí pé so bí ẹ mọ̀ pé mo sọ̀rọ̀ àjọ yẹn wípé ó kàn jáde nínú yàrá pé ẹ ṣé kò ní sanwó àjọ ni kìnìún kan. Mo sọ pé, ah, Dára, why are you doing me like this? Kí gbogbo kinní ìgbà tó dẹ̀ ti ń finá jó mi nínú ilé, màá pè lóru: "Ìyàwó mi, kí ni mo ṣe fún ẹ? What happen? What is going on? Ṣé mo ṣe ẹ́ ni?" Á ní mi sẹ́wọ̀n. Wàláhì tàláhì, mo pọ́ ọmọbìnrin mi pé tí mo bẹ̀ lóru pé tó bá jẹ́ pé mo ṣẹ̀, kí n mọ̀. Láti bí 8 months, èmi àti ìyàwó mi ò sún mọ́ra mọ́ nínú ilé. Tí n bá fẹ́ sún mọ́, kí ló ṣe? Á ní pé òmù ò ṣiṣẹ́ mọ́. Òmù ẹ̀ ò ṣiṣẹ́ mọ́ bíi ti báwo? Ah, ẹ̀hún landẹ̀, ìwọ nìkan kọ́ ló wà depressed, ọ̀gá wà depressed. Ó ní godfather mi kan, wọ́n lè jẹ́ ẹlẹ́rìí sí mi, HMD. Nígbà tí kinní sú mi, mo pè wọ́n, HMD mi, àjọ ń sáré kiri ni tá à ń wá kinní pé ìgbà tó ló mú òṣìṣẹ́ mọ́, pé kinní tá rẹ̀ fi máa wà jáì. HMD yẹn ló sanwó tá a fi ṣe kinní yẹn fún un. Àṣé òmù ẹ̀ òṣìṣẹ́ nínú ilé ni, àṣé ó wà active ń ta, àṣé ó ń ṣiṣẹ́ badly ní ọ̀dọ̀ makers. Ó ní bọ̀bọ̀ eléyìí tó dùn mí jù, ó ní bọ̀bọ̀ rádaràda kan tí wọ́n ń pè ní makers. Òun ló jẹ́ kí n ṣe interview. Bọ̀bọ̀ yìí tún threaten mi. Ọmọ wa ládùúgbò ni bọ̀bọ̀ yìí o. September 28, 2024 ló mọ bọ̀bọ̀ yẹn. Ibi birthday mọ́níjà mi tó jẹ́ Marigold, ọ̀rẹ́ yẹn, ibẹ̀ ló ti mọ̀. Èmi ń lọ sí show kan ní October 1st pẹ̀lú Táyé Currency nìbàdàn àti Ramota. So mọ́níjà mi yẹn, òun fẹ́ ṣe birthday ní September 28 yẹn. So òun wá fẹ́ kí n wá bí birthday yẹn, mi fẹ́ lọ gan bọ̀ wọ́n sá nípa ìjọba sẹ́ni wà ní síbẹ̀ ní sóò ní Ìbàdàn, ẹ̀dẹ̀ má máa gbàbẹ̀ lọ Ìbàdàn. Mo dẹ̀ níwẹ̀ẹ́, jẹ́ kí n lọ lóòótọ́, má máa gbàbẹ̀ lọ. Mo dẹ̀ lọ. Bọ̀bọ́ ọmọ jákujàku makers tó jẹ́ bọ́ ìwà ládùúgbò yìí, ó dẹ̀ gbọ́ pé mo wà ní hòtẹ́ẹ̀lì ibi tí a ti ń ṣe tán ti ń ṣe birthday ọmọ yẹn. Ó dẹ̀ wá, kódà tó tún náwó níjọ́ yẹn fún mi, owó tó tún ná fún mi gan tí mo kó fún gbogbo àwọn ọ̀rẹ́ tí ó wà ń bẹ̀ níjọ́ yẹn, tí mo kówó yẹn fún wọn. Èmi dẹ̀ parí birthday níwọ̀nba tẹ́mi fẹ́ ṣe, mo dẹ̀ gbàbẹ̀ lọ Ìbàdàn. First day tíyàwó mi àmọ́ makers yẹn nìyẹn. Ní ìyàwó mi tí mo believe pé best in the whole world, ẹ lè believe pé ìjọ yẹn ni makers yẹn ló bá yàwó mi ní nǹkan sí pọ̀. Ó bá mi nínú jẹ́ tí wọ́n bá sọ fún mi pé Dára ó lè ṣe gbogbo nǹkan báyìí, màá sọ pé rọ́ọ̀nù, kò lè ever ṣẹlẹ̀. Níjọ́ tó máa kúrò ní ilé mi ní January 2, bó ṣe kúrò nílé mi, ọ̀dọ̀ bọ̀bọ́ yẹn ló lọ. Ó lò 3 days pẹ̀lú ẹ̀. Níbi tó worst fún gẹ́ yìí dé, mò ń gbé ní Island. Ó dẹ̀ máa gbé bọ̀bọ́ yìí wá lọ́ọ̀jì sí hòtẹ́ẹ̀ ní ẹ̀gbẹ́ estate mi ní Island, níbi tí mo ti mọ̀ tán ti mọ̀ mí. N tó dùn mí jù, ó rẹ́ mi jẹ, ó rẹ́ mi tà, ó tún rẹ́ mi dànù. Ó tún máa wọ́n tún wá ṣe débi wípé wọn ò fi bò. Àwọn èèyàn ti mọ̀ tèmi gan kémi gan tó mọ̀ kí wá là ń bò. Àníṣe tí wọ́n bá pe ìyàwó mi ní ìyàwó Làǹdẹ̀, inú máa máa bí ọmọ mi kà sí yìí pé wọ́n ń pè ní ìyàwó Làǹdẹ̀. Ìyàwó mi àti màmá ṣe ah ah, Mẹ́kà sí ti lè jowú, Mẹ́kà sí ti lè jowú jù, kẹ́ lè mọ ibi tí wọ́n ti lò mí dé. Nígbà tí mo kúrò ní sọ yẹn, àwa ń lọ sí Island padà. Ìyàwó mi wá bá mi sọ̀rọ̀ nínú mọ́tò pé ẹ̀ Làǹdẹ̀, àmẹ́kà sí yẹn ni ó má fẹ́ support wọn. Òun kí nìyẹn, ó ń ta aṣọ, so ó fẹ́ fi òun ṣe ambassador. So tó bá fi òun bá ṣe ambassador, aṣọ yẹn ó máa ta, ó máa gbé òun fún un ní 70,000, òun ó máa gbé fún un ní 50,000, òun á wá máa ta ní 70,000, òun máa rí 20,000. Mo ní mi gbà.
Torí pé mo mọ bọ̀bọ́ yẹn onírádàràdà. Ó ṣe máa náà fẹ́ gbé ẹ ṣe ambassador, kò ráwa ń bẹ́ àṣe actor ni àbí kínní kó fi wá ṣe ambassador. Mo ní mi gbà. Èmi àtìyàwó mi jáde lé ní ìjọ yẹn ni, kò sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́. Ìgbà tó dijọ́ kẹta, ó tún pè mí jókòó, ó tún bẹ̀ mí pé à Làǹdẹ̀, ó sáré bí gbogbo nǹkan ṣe ń lọ, bó bá ṣe 1 million ló ń rí lórí aṣọ yìí àbí 500,000, òun náà tún máa fi support mi nǹkan kan báyẹn pé kí n jọ. Mo ní no. Ó wá sọ statement kan tí mo fi gbà. Ó wá ní pé tí èmi bá fẹ́, tóun bá ti fẹ́ ṣe nǹkan rere, mi ń support. Mo ní lẹ́nu ẹ̀ dára. Ká tó kúrò ní mainland, mo sí ṣọ́ọ̀bù millions of naira fún ẹ̀ náà. Ṣọ́ọ̀bù méjì ni mo já pọ̀ fún ní mainland, foodstuff ló ń tà. Ṣọ́ọ̀bù méjì ni mo já pọ̀, tí n bá parọ́ kó nírọ́ ni mo pa, tó ń ta foodstuff. Ìgbà tá a dé island, ó fẹ́ sí ṣọ́ọ̀bù mi bọ̀, ṣọ́ọ̀bù island ó nágbára ju agbára mi lọ láti ń plan nǹkan mi tó fẹ́ máa ṣe kó tó gbé yẹn wọlé. Sẹ́rí bí mo ṣe gbà láàyè pé kó máa kó ṣe kinní yẹn gbà tó ṣe estimate mi yẹn báyìí, mi wàá rójú ẹ̀ ìyàwó mi ń lẹ̀ nínú ilé mọ́. Àárọ̀, ọ̀sán, ó máa wà lórí fóònù pẹ̀lú mẹ́ka sí olórí burúkú yìí. Wọ́n á pe ìyàwó mi pé, "Ah, kí ló ṣẹlẹ̀? Kéèyàn fẹ́ ṣe odidi concert gan tàwọn Davido gan kò gbọ́dọ̀ létélé, ó wá rí àtẹ̀yìn wá ní attention fún mi ńlé, kò dáná fún mi mọ́, kò sẹ́nìtì fún mi." Tí n bá sọ ilé ẹnu mi rùn mi mọ̀rọ̀ sọ. Ìyàwó mi ò lè kiss mi nínú ilé mọ́. Ó dẹ̀ mọ̀ pé mo like romance, ó máa romance mi. Ó bá mi ṣe débi pé nínú ilé, èmi àti ẹ di náà tómi tí ò gbọ́dọ̀ ní pàdé. Tó bá ń bọ̀ báyìí, wàláhì, ẹ̀rù ẹ̀ máa máa bà mí. Ó máa jókòó síbẹ̀ yẹn, máa jókòó síbí báyìí. Sà, ẹ lè imagine pé ìyàwó mi kó ìfẹ́ sàn lára olórí burúkú ọmọ makers yìí. Èmi ni mo dẹ̀ sanwó ìfẹ́ sàn àwọn méjèèjì.
Lọ́nà wo?
Ó sọ fún mi ní December time pé òun lọ sí ọ̀dọ̀ mummy òun ní Mòwé. Ó dẹ̀ sọ fún mi pé òun nífẹ̀ẹ́ sàn. Mo lẹ́lẹ́rìí ní toilet Marigold, ọ̀rẹ́ tí mo lọ jẹ́ mánéjà mi yẹn, pé inú àrùn ara toilet Marigold yẹn lòun ti kó ìfẹ́ sàn, láláì mọ̀ wípé ara makers yẹn ni. Nọ́ọ̀sì tó treat àwọn méjèèjì wà o. Ṣe nílé Marigold tí mò ń sọ yìí tó jẹ́ mọ́níjà yẹn, níbi tí ìyàwó tí mo rò pé best woman in the world tó ti tó useless dé, hàn tún rí òtẹ́ gbà mọ́ nílé Marigold yẹn. Ìyàwó mi dẹ̀ gbé makers yìí lọ ibẹ̀, wọ́n dẹ̀ lò 4 days nílé Marigold, wọ́n dẹ̀ ń bára sùn bẹ́ẹ̀, wọ́n dẹ̀ tún treat ìfẹsẹ̀ bẹ́ẹ̀. Mo dẹ̀ ń sanwó fún dókítà. 4 days nílé ọ̀rẹ́ pẹ̀lú ọkùnrin. Sẹ́rí tí ọmọ yìí tó ti fi ojú mi rí, mo wá rí i pé ó tó kí n níṣòro. Ọlọ́run ni ò pa mí. Ọmọ yìí ti pe ẹnìkan níkẹjà ń bíbáyìí fún mi lẹ́gbọ́n ẹ̀rí tó dẹ̀ gbé mi lọ́bẹ̀ nígbà tí mò ń ṣe show mi ní last year, ló mú mi lọ́bẹ̀ ní Lovers Night, February 14. Mi lè gbàgbé. Mo ti gba gbogbo àwọn hòtẹ́ẹ̀lì fún àwọn èèyàn tán, àwọn abií tá a fẹ́ sùn. Ó dẹ̀ sọ fún mi pé òun ní apartment kan tí ó jẹ́ ẹ̀gbọ́n òun ní oníbẹ̀. Ó dẹ̀ mú mi lọ́bẹ̀. Àṣé ẹni yẹn ó ń bá yàwó mi sùn. Lẹ́yìn ìgbà tó bá bá sùn tán, ó máa ń gbé ọkùnrin fún the same bed. Ibẹ̀ ni ó tún gbé orí mi náà lọ, tá a tún jọ lọ sùn bẹ̀. Ìyàwó mi tún gbé mi kà sí olóbùkún ọmọ tá à ń sọ yìí náà, ó tún gbé lọ bẹ̀. Báwo lèèyàn sì ní ní problem nínú gbogbo àjàgà tó kó mi sí? Ẹgbàá mi níyàwó mi tún sọ̀rọ̀, mo tún gbà ká mú pé bọ́lọ̀ ń ṣe kọ́ ni. Ẹ lè believe pé makers olórí burúkú yìí ó tún threaten life mi.
Èèyàn ò dẹ̀ gbọ́dọ̀ fojú di èèyàn. Mo lè rò pé kò ní ṣe, kó lọ ṣe. Gbogbo evidence ẹ̀ wà níbí, bó ṣe ń send the threatening message, eléyìí tó post sí status ẹ̀, torí mi ti block ẹ̀, wọ́n screenshot ẹ̀ fún mi, tó jẹ́ pé status ẹ̀, eléyìí tó ráwọn èèyàn tó bá tiẹ̀ deny pé bóyá nǹkan lòun ráwọn èèyàn pẹ̀lú àwọn threatening message yẹn, eléyìí tó ń post fún rẹ̀, tó ní pé òun máa pa ọ̀tá mi, ọ̀tá mi ló máa pa, kò lè pa mí. Ìgbà tó kú òun lé mi, ilé Mẹ́ka sí ìlú kò lọ. Sẹ́mọ̀ ṣe rí i pé obìnrin burú o? Sẹ́mọ̀ tó fi máa ń lock mi nígbà tí wọ́n sọ pé wọ́n ń ta aṣọ yẹn, tó bá kún lé mi pé mo máa dé ní àìrọ̀lẹ́, èmi máa sanwó owó bẹ́ẹ̀ lọ. Tó bá wá ti débẹ̀, àwa sọ wípé èrò pọ̀ bí aláṣọ yẹn pọ̀ wọ́n ní dé. Ìyàwó mi lè lo 3 days, 4 days pẹ̀lú makers. Àwa lock mi pé à Landẹ makers àti ìyàwó ẹ̀ gan wọ́n ṣẹ̀ṣẹ̀ kú òun bí nísinsìnyí ni, kí n má lè máa ro dirty mind, kí n má lè máa ro dirty mind. A ní kódà ìyàwó makers ló wá dáná fún mi níbi tí mo gọ̀dé. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn á máa bú mi ní orí fídíò yìí o, but mo ready láti accept gbogbo nǹkan tán bá bú mi. But kán bú mi, ó better ju kí n kú in silent lọ, torí pé mi ni mo mọ tí mò ń sọ. Àwọn alágbára ń bá ìyàwó mi sùn tí mo dẹ̀ ń lọ ń dọ̀bálẹ̀ fún. Èmi mo dẹ̀ mọ àwọn nǹkan tí mò ti ń rí. Tó kò dìgbà tí mo bá kú tán kán wá ṣẹ̀ṣẹ̀ máa sọ pé Ọlọ́run sọ pé òun máa bá mi not, ó máa pa mí silent. Àwọn èèyàn tún wá máa pity ẹ̀. Ohun tó dùn mí, gbogbo ohun tó ṣe yìí, kò regret pé òun ṣe. Mo wá bí pé bọ̀dára, ó sọ fún mi pé òun ẹ̀ ò ṣiṣẹ́ náà. Mo fún ẹ gba nǹkan wá ò lò, how come? Báwo ló ṣe ń ṣiṣẹ́ fún lágbájá? Báwo ló ṣe ń ṣiṣẹ́ fún tàmẹ̀dù? Ó ló ń ṣiṣẹ́ náà ni. Mo ní gbogbo evidence ẹ̀ ńlẹ̀. Gbogbo àwọn tí mo sọ pé àwọn àgbáwo àgbáwo industry tó ń bá a sùn, mo láwọn evidence kọ̀ọ̀kan, but tí n bá sọ mi safe. Mo fà yẹn, àwọn yẹn, mo fà wọ́n lọ́lọ́run lọ́wọ́. Ìtàgé Tàdé jọ ń ṣe, ó máa bí wọ́n, torí pé òun ló gbé mi lé wọn lọ́wọ́. Àtẹlẹ́ tó wọ́ tì mí, àtẹlẹ́ tó wọ́ tì mí. Mo gbéyàwó mi lọ sí Island London, ó lọ ń bá ẹni tó wà ní Roman Palace ní mainland. Ẹ ti róbìnrin. Nígbà tó wá lọ, ó mọ́mọ́ mi lọ. Ìgbà tó dẹ̀ mọ́mọ́ yẹn lọ, bó ṣe lọ tán, mi mọ tí mo fẹ́ ṣe mọ́. Mo ti wà depressed already láti bí 2 years, inú mi ò dùn. Mo wá pé àwọn family mi pé, ah, olórí ti kúrò lọ́dọ̀ mi o, nǹkan kan báyẹn o. Àwọn family mi náà wọ́n surprise nígbà tán gbọ́ gbogbo ohun tó ṣe. Daddy mi dẹ̀ mú fóònù, wọ́n pe mummy ẹ̀ ẹ̀rẹ́ 15, mummy ẹ̀ ò gbé kọ́. Mo pe mummy ẹ̀ ẹ̀rẹ́ bíi 20, àgbé kọ́ mi. Later, mummy ẹ̀ block mi. So ìgbà tí mo ti pe mummy ẹ̀ tí wọn ò gbé kọ́, so daddy mi wá ní pé kí n lọ sọ́dọ̀ mummy ẹ̀, torí pé time yẹn, gbogbo gba December yẹn, gbogbo gba December yẹn, torí family àti family mi, èmi mú wọn gẹ́gẹ́ bí we are all family. Mo ti kó wọn mọ́ra tán. Ọmọ mi náà ó wà ní ọ̀dọ̀ wọn. So daddy mi wá ní pé kí n lọ ṣàlàyé fún mummy ẹ̀. Mo dẹ̀ lọ síbẹ̀. Sẹ́rí bí mo ṣe dé ilé wọn báyìí, tí mummy yẹn ló pa mí lẹ́kún jù. Lọ́mọ tí mo wá tọrọ lọ́wọ́ yín, tí mo fẹ́ lọ́wọ́ yín, bí mo dé síbẹ̀ tí mo dẹ̀ kí mummy pé, ẹ káàsì mummy wà làǹdẹ̀ bò ní so wà pàwọn dẹ̀ nìyẹn. Wọ́n ti bá mi pack aṣọ màmí síta, wọ́n dẹ̀ dúró aṣọ pé gbà ọmọ ẹ̀ lélẹ̀ nílé tí mo gbà fún wọn. Wọ́n dẹ̀ lé ọmọ mi síta ní ilé tí mo, èmi ni mo gba ilé yẹn fún wọn. Kódà ilé yẹn mo kọ́kọ́ ti gbà kan fún wọn, wọ́n sọ wẹ́ẹ̀ rábàràbà. Mo tún ṣẹ̀ṣẹ̀ wo owó mi tí mo fi gba ìyẹn fún wọn.
Èmi mo sọ pé àwọn pẹ́ńtà ọ̀rẹ́ mi kan lọ kun bẹ̀, èmi mo rọ̀dà sí gbogbo ẹ̀ tí mo gba lẹ́yìn fún wọn, ẹ̀dẹ̀ lọ́mọ mi jáde ń bẹ̀. Mo wò ó pé mi lè sunkún, ara mi kàn ń tutù pé à kí ibo ni mo wà, ṣé mò ń lálàá ni? Ẹ béèrè pé à kí ló ṣẹlẹ̀, ṣé ẹ jà ni, ṣé ẹ ṣe kinní kan ni? Hàn ẹ bá béèrè sà mẹ́kàsì tí mò ń sọ yìí, ó máa ń lọ sílé màmá ìyàwó mi, màmá ìyàwó mi máa ń dáná fún lójú ọmọ mi ń bẹ̀. Mẹ́kàsí máa lọ sílé màmá ìyàwó mi, á dẹ̀ tún máa dáná fún un lójú màmá ìyàwó mi, lójú mẹ́kàsí ń bẹ̀. Ìyàwó mi máa wà ní òò. Ṣé ẹ ti rí wípé Ọlọ́run nìkan ló lè kó mi yọ pẹ̀lú gbogbo eléyìí náà? Olórí burúkú ọmọ mi kà sí, ó tún wà ń tẹ́tì mi pé òun fẹ́ pa mí. Kí ni mo ṣe fún wọn? Àwọn èèyàn dẹ́ni kí n má sọ̀rọ̀. Mo rí i pé gbogbo kinní kò yẹ kó jáde sí social media, family issue ni. Bọ̀ gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yẹn, tí n bá kú tán láì sọ̀rọ̀, tán bá rí ọ̀tá mi pa, ní tí mo jẹ wọ́n ní RIP, wọ́n kàn máa sunkún ni, ó máa dùn wọ́n. Àwọn kan nífẹ̀ẹ́ mi tán fẹ́ jẹ́ kí n sọ̀rọ̀ torí kí n má fi ẹ̀sìn ilé síta. Bọ̀ àwọn kan wọn ò fẹ́ kí n sọ̀rọ̀ torí kán lè rí mi pa silent, kí gbogbo àṣírí kó má lè líkì síta. Tó bá dẹ̀ ti nípa àwọn tí mo ń darúkọ, àwọn tí actor tí mo sọ pé rọ́ ni, kó sọ pé rọ́ ni, kí n proof, kí n dà owó rẹ̀ síta lára wọn. Ìyàwó mi kún lé mi, ó dẹ̀ lọ sílé actor kan, dẹ̀ ń sọ fún mi pé à kẹ́ máa wo set up ni pé àwọn lọ play tutor díẹ̀. Ìyàwó mi lọ sílé actor kan, ó dẹ̀ play tutor díẹ̀, wọ́n dẹ̀ play ẹ̀ tán tó tẹ́ wọn lọ́rùn tán, wọ́n dẹ̀ wọ yàrá lọ. Mo ń gbọ́ sáǹdì ìyàwó mi.
Ẹ jọ̀wọ́, kí ló ń jẹ́ truth or dare?
Ẹ̀yin náà fúnra yín ẹ mọ truth or dare, ẹ mọ àwọn géèmù tí a bá tí àwọn táwọn ọmọ sí tán ń ṣe, tán bá fẹ́ ṣe ìranù, tán fẹ́ sòsì pé ó yá, ó yá, mo díẹ̀ mọtí, mo díẹ̀ ṣe báyìí, mo díẹ̀ tó bá ti kó o mọyàn mi, mo díẹ̀, ẹ ti mọ irú nǹkan báyìí débi pé wọ́n fi gba pátá gbà sọ lára àwọn méjèèjì àti tútọ̀ díẹ̀ díẹ̀, wọ́n dẹ̀ fi gba pátá nídìí ìyàwó mi. Bọ̀ mẹ́ ní dárúkọ, ṣùgbọ́n tó bá fi lè ní òrí bẹ́ẹ̀, àmà post evidence o. Ẹ̀yin náà ó ṣe rí fídíò tí mo ṣe, mo mọ̀ pé ó máa bí àwọn kan nú. Ẹni tó bá bí nínú òfọlọ́ọ̀bẹ̀yìn, ẹ má bínú sí mi, mi ì fẹ́ kú, mi tí ṣe tán láti kú. Téèyàn bá ti ń sáré pé kó má tẹ̀, tó bá ti lè tẹ̀, eré kó má kú lókù tó máa máa sá. Bísí tí mo fi ṣe fídíò nìyẹn. Èmi ni mo mọ nǹkan tí mò ń sọ, mo dẹ̀ mọ bí wọ́n ṣe ń fi kú lé mi kiri. Kò dẹ̀ sí kúkú kan tó máa pa mí bí òun ṣe yíyẹ, àfi tí n bá ṣe àìdá fọmọ ẹ̀ lókù. Kò sí ní.
Kí lẹ́yìn náà rí sí ọ̀rọ̀ tí arákùnrin yìí sọ, èyí tá mọ̀ sí Ìjọba Làǹdẹ̀, èyí ọ̀rọ̀ tárákùnrin yìí sọ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin òun àti ìyàwó ẹ̀? Rí pé arákùnrin yìí tú pẹ́ẹ́pẹ́ ọ̀rọ̀, ó tú pẹ́ẹ́pẹ́ àṣírí tẹ́ pé tẹ́lẹ̀ kó máa rò pé à mẹ́wàá tiẹ̀ ń lọ. Ẹ wo, ẹ kí n opinion yín ní comment section. Tó bá yẹ pé ìgbà àkọ́kọ́ rèé tó ń darapọ̀ mọ́kọ́ nìyí, bá a subscribe, kó like, kó comment, kó share, wàá lè máa jẹ láǹfààní content yìí ní ìgbàkúgbà lóòrèkóòrè tá a bá fi léta, wàá lè máa fi ṣe ọgbọ́n ìmọ̀ àti òye. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ti mọ̀ pé a ò ní tako ẹnikẹ́ni lórí ìkànnì wa. Ẹ wo, ẹ̀yin náà gbọ́, ọ̀rọ̀ yẹn ó dùn ní jọjọ. Ibi tó tẹ̀ dùn mí jù náà ọ̀rọ̀ náà níbi tó yẹ pé ó sọ pé ó lọ sí hospital, ó fẹ́ ṣí mọ́tò tó fi gbéyàwó ẹ̀ wá sọ́sítà tó fi bímọ, ó fẹ́ fi gbọ́mọ lọlé. Nígbà tó máa ṣí mọ́tò báyìí, jàǹkárí wọ́ ó ti kúnnu mọ́tò. Azumi pé ó wá gbọ́mọ yẹn sínú mọ́tò yẹn pé òun àtìyàwó ẹ̀ ẹ wàá mọ̀ pé arákùnrin yẹn padà ní accident níwájú. Ẹ wò ó, mẹ́wàá ń ṣẹlẹ̀ yìí tèmi.
Àní kó sí pápẹ́ ayé, àní jí sọ́fin ayé. Ọlọ́run máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa. Ẹ wò ó, àní máa ríra wa jù báyìí lọ. Ó dàbọ̀.